Ní lọ́gán tí mo fẹ́ wọlé wá ni ìròyìn kan tún kàn mí lára, bó tiẹ̀ jẹ́ pé mi ì ní fẹ́ dárúkọ torí ẹni tí ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀ sí, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Lọ́gán tí mo fẹ́ wọlé báyìí ni news yẹn tún kàn mí lára. Kàkà kó wá sàn lára ọmọ ìyá àjẹ́, ó ti fi gbogbo ọmọ bí obìnrin. Kí ni ìròyìn tó wọlé sí mi lára? Èèyàn níṣòro kan tàbó mìíràn gẹ́gẹ́ bí religion ṣe kó bá wà ní Áfíríkà. Ó wá wò pé kóun lọ sórí òkè, kóun lọ fún bóyá program àti counseling and everything. Ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ó yá, ìwọ arábìnrin, padà wá, kó o sì padà wá. Gbà tí ó sì padà lọ, lòdì wípé ẹni tó pe rẹ̀ ní prọfẹ́tì nínú mọ́tò ń bẹ lórí òkè ń bẹ ló ti fẹ́ máa ya pátá mọ́ nídìí. Now, tá a bá wo gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú nǹkan tá a pè ní Arolúwa, torí táìtù lélẹ́yìí tí mo fẹ́ ṣe lénìí là ń pè ní "Body of Christ is Wicked and Evil." Àwọn bàbá nínú Olúwa sọ wípé Rotimi Daniels yẹn, ó fẹ́ já Christianity wálẹ̀ ni. Rotimi Daniels yẹn, antichrist ni, ẹ ṣọ́ra fún, ẹ má gbọ́rọ̀ ẹ̀ mọ́ rárá. Light up, ìyá mi dáadáa. Rotimi Daniels yẹn tó dẹ̀ jẹ́ wípé àwọn fúnra wọn, àyàfi tí ìbá ìṣe Lédùmarè ló ń ṣiṣẹ́ ìlú yàkù, tó jẹ́ pé ọgbọ́n ìmọ̀ àti èèyàn ni. Bàbá Ezekiah sọ nǹkan kan nínú message wọn, wọ́n ní conference kan bẹ́ẹ̀ last year náà ṣe, irrespective of the year tí wọ́n ṣe, that timing is not the issue now, but what came out of his mouth when he was giving the message. Ká ní wípé mi ni mo sọ ń sìn pé gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run olè níyín, alọ́ni lọ́wọ́ gbà níyín, ẹ máa ní kí n gbẹnu sọ̀hún, ṣùgbọ́n ń jáde lẹ́nu ẹni tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ the same general evangelist of CAC. Wọ́n dẹ̀ ń sọ ojú abẹ́ǹkò wípé alọ́nilọ́wọ́gbà làwọn, stealing by trick làwọn ń ṣe. Gbogbo ẹ̀yin òyìn ẹ sọ nǹkan kan pa ẹ justify ìjà táwa ń jà látijọ́ látòrí lórí Ìfàjà movement. Àárín ní kẹ́ sọ̀rọ̀ pé à Mr. Rotimi àmì tòótọ́ ní tó bá fi lè mú bá Ezekiah sọ̀rọ̀ nǹkan báyìí, ó mi pẹ́ right. Bí. What am I saying in essence? How did we come about this evil and pervert generation? Now, kí n build the template kí n tó pe ẹ̀gbọ́n mi yìí wọlé tí wọ́n fẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi share program yìí fún illustration tí mo fẹ́ ṣe. It is very important. YouTube family, ẹ jẹ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn wọlé ká má bàa pẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wo, ẹ jẹ́ máa bá wa power tap. Facebook family, ẹ máa bá wa share ẹ̀. We are doing very well on Facebook today. Now, some of us will be wondering, gbogbo ẹ̀yin bàbá àtìyá wa nínú Olúwa, ẹ máa wò wípé kí ni díẹ̀ tá a ṣe ń sọ wípé religion ni number one problem wa. Ẹ máa wò wípé bẹ́ẹ̀ wọ́n ṣe ń gé yín lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń try láti jáde.
Mo kàn wípé program yìí wà live ni. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Èmi ni Apéjì tí ó máa ń sọ̀rọ̀ lórí program mummy Mrs. Fúnkẹ́ Àṣekún. Àwọn nǹkan tó máa ń ṣiṣẹ́ fún bàbá Olúkọ̀yà tẹ́lẹ̀, àwọn blog guy tẹ́lẹ̀.
Ṣẹ́yìn nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ah ah, èèyàn lálàgbà lálejò láàárọ̀ yìí, lálẹ́ yìí.
Ẹ kú.
Iṣẹ́ o.
Ẹ ṣé, bàbá mi. Àá máa lọ́rọ̀ láti sọ.
Ọlọ́run máa gbé wa borí àwọn ẹni bí tó ń fi pẹpẹ Ọlọ́run bojú. Gbogbo wọn pípò yẹn, they are criminals. Criminals hiding under the altar of God, hiding under the name of God. And nǹkan tó máa ń ṣe most of them yẹn pé wọ́n fẹ́ jẹ́ kí àṣírí wọn tú.
Àṣírí yẹn ṣe wá notice pé àwọn gan òrò àárẹ̀ àṣírí yẹn bò mọ́, torí wípé Ọlọ́run ti ṣetán fún pẹ̀lú wọn.
Àṣírí Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé sórí Ọlọ́run ní àsìkò fún ohun gbogbo. Ohun gbogbo ló ní àsìkò títí rẹ̀. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ á lè lọ́jọ́ kan. Kò sí lọ́jọ́ máa bo irọ́ títí, àṣírí máa borí ẹ̀ ní òtítọ́ máa borí irọ́.
Ẹ dẹ̀ máa bá wa share ẹ jọ. Now, bẹ́ẹ̀ ni, Brother Clement Olúwọlé, God is exposing the evil on the pulpit. Seriously, adẹ̀jọ́ máa fọ́ mọ́ ni, iṣẹ́ gbogbo wa ni. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ gba iṣẹ́ ìránṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa àti ìyá wa nínú Olúwa, tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó sì ń ṣe ẹlòmíì bíi pé irọ́ ni, àlá ni. Ìgbà míì gan, tẹ́ ẹ bá gbọ́ àwọn nǹkan kan lórí péèjì wa, ṣe ló máa ń ṣe níbi ìgbà tó yẹ pé ẹ fẹ́ faint. Ẹ má tí ì faint torí wípé ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ má tí ì faint sísẹ̀ tẹ́ fi máa fẹ́ ẹjọ́. Tẹ́ ẹ bá ti ń gbọ́ àwọn ètò wa, ẹ máa bu omi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ máa wọ́n sórí, kẹ́ ẹ máa wọ́n sójú, torí wípé ìjà ń bọ̀, kò tí ì dé. And for what it's worth, Awikoko or Faja movement is not looking to bring down the body of Christ, but we leave open to anybody who is ready to come and authenticate the Bible, Jesus and the biblical God. Àfàyè yẹn sílẹ̀. Now, another thing ni wípé gbogbo ẹ̀yin àgbànú Olúwa yìí, in one parastatal or the other, in one form or the other, ẹ máa máa wò wípé àwọn tí wọ́n ń gbélẹ̀ yìí kò rí báyìí láyé Olúgbọ́n, kò rí báyìí láyé Àrẹ̀sà. Kí wọ́n ló dé tó ń rí báyìí níṣojú ẹ̀mí yín? Ó ń dùn yín gan. Ọ̀pọ̀ nù yín ń sunkún àsunsínú, ọ̀pọ̀ nù yín ń sun ẹkún àsunrìn. Mo understand, because back then when I was a Christian too, I won't lie to you, there were times that mo gbé sórí ju academics mi gan lọ. There were so many sacrifices. Orí ẹ̀rọ ayélujára ni mo ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tó jẹ́ Peacemaker Drama Group, RCF ní UI, they know all the sacrifices we made, sacrifices that some of us could have easily come out with first class, but a máa sọ pé iṣẹ́ Ọlọ́run di ṣíṣe. Iṣẹ́ Ọlọ́run yẹn la wá ṣe yìí, tó jẹ́ wípé the outcome of the iṣẹ́ Ọlọ́run tá a ṣe is to put money in the pocket of a GO from all over the world. So at the end of the day, when Rotimi Daniels come on page and he's angry as to the level of injustice, the level of wickedness, the level of lies right from the pulpit that should be standing for holiness. Ẹ̀yin káwọ́ ní bó tiẹ̀ ń ṣòótọ́ bọ̀, bó ṣe máa ń bá wọn bàbá yẹn sọ̀rọ̀ àfẹ́ rárá. Tó bá jẹ́ pé kì í ṣe wípé onírọ́ aṣièrè nírú ẹ̀yin báyìí, tí ì ṣe wípé ẹ̀yin náà wò pé ẹ máa ra private jet yìí tó máa sọmọ nù ló dẹ́sì pọ̀ jù nù yín sẹ́ẹ̀dì tẹ́ fi máa ra private jet, torí wípé nǹkan táwọn bàbá yìí ṣe, tẹ́ ẹ bá ready láti lọ ṣe, ẹ lọ ṣe, because àwọn èèyàn ti ń bọ́ lọ́wọ́ yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Yes, there are some gatherings tá a ṣì ń wò ẹ̀ ń fi ẹ̀yin pastors gan mọ̀ pé ẹ̀ fún àwọn èèyàn bójú ni, àwọn èèyàn ò fún yín lówó mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwọn camp yín yẹn dẹ̀ lélẹ̀ sì máa da oró, either you like it or not, torí ìjà yìí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. And at the end of the day, if body of Christ happens to be true and as they describe it, then you don't have to fight me. It means that what I am doing is cleaning the body of Christ instead of coming to antagonize me, instead of coming to curse me. Because bàbá olówó òkèrè, pastor CAC ni ó lọ́nà sọ fún òní ninth of 8 or 9th of June, of May, wípé 4 weeks péré lọ́lọ́run fún mi, wípé tí mi ìbá change, Wípé mo máa kú. Tí ẹ̀yin ẹ̀yẹn jẹ́ máa bá mi palẹ̀ mọ́. Today is 6 of ọ̀túnla ló máa pé oṣù kan, ọ̀sẹ̀ 4 tí màá yẹn fún mi. In tó bá fi wá mú kí n jí ní on the 8 or 9, kí n gbé apá apá ṣe gbé, kí n gbẹ́sẹ̀ kẹsẹ̀ ṣe gbé, ariwo hè nílé ìwọ olówó òkèrè, màá wá jáde fún ẹ tán, màá wá fi hàn gbogbo àwọn èèyàn pé gbogbo ẹ̀yin CAC pátápátá ṣe rí tẹ́ race, irọ́ tẹ́ race tẹ́ fi ń threaten àwọn èèyàn, òun ni wọ́n ti threaten mi tí Ọlọ́run yóò rí mi pa yẹn, torí wípé Ọlọ́run òótọ́ tó wà kò sí lẹ́yìn alábòsí. Gbogbo yín dẹ̀ mọ̀, gbogbo yín pátá lẹ mọ̀ that God is for everybody. Elédùmarè is for everybody. Threat yín dẹ̀ ti bàjẹ́ báyìí látòrí péjì Awíkoko, because ó bá yẹ pé lóòótọ́ ló jẹ́ pé nǹkan tí mò ń sọ pa yín irọ́ ni, tẹ̀dẹ̀ ti gbé ìgbìmọ̀ dìde lóríṣiríṣi wípé ẹ máa pray against Awíkoko yìí. Wọ́n sọ títí yín fún, wọ́n sọ títí MFM fún mi. Ẹ kí lorúkọ máa yá Adérẹ̀mí Elijah, mi ní bú ẹ torí ìwọ náà rán wá ń gbà yẹn, ìwọ náà plant as mole, bóyá wàá rọ̀rọ̀ gidi gbà lẹ́nu mi. Ó ló fẹ́ bá mi ṣe registration CAC. Registration CAC wá gba ọdún kan, ó rí ṣe lẹ́yìn olórí burúkú yìí. Máa yẹn ló dìídì sọ fún mi pé ìgbìmọ̀ orúkọ mi wà lára àwọn tán pray against. Mo ní kò tiẹ̀ kàn mí, wọn bá pray against, ẹni tó bá ti jẹ gbì ló máa kú gbì. I don't need all those information. Bá mi ṣe CAC registration mi kí n get out, láì mọ̀ wípé wọ́n ràn wá ni. So this job no be today. Now, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá, fún gbogbo ẹ̀yin bàbá àtìyá wa, tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Kristi yìí, nínú body of Christ yìí, ó bà yín nú jẹ́ gan. For the benefit of ẹ̀yin bàbá àtìyá, bóyá bàbá mi tó wà lórí òkè ibi tí bàbá Ayọ̀ Babalọ́lá ti bẹ̀rẹ̀ ni mo gbúdọ̀ recognize yín. For the sake of Prophetess Èso Ẹ̀mí, for the benefit of Baba G.A. Lawal, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóòótọ́ dání, tẹ́ ẹ dẹ̀ bẹ̀rù láti sọ wípé lóòótọ́ ni Jésù wà, mo appreciate gbogbo yín. I must be leaving that aside. I must be appreciating you wípé lóòótọ́ ni Jésù wà, ẹ̀ dẹ̀ mú nǹkan mi mọ orúkọ Jésù. Mo appreciate gbogbo yín. Ẹ lọ gbọ́ fídíò Prophetess Èso Ẹ̀mí lórí ọ̀rọ̀ Olúwa tó ń lọ lọ́wọ́. Ó lágbára, ó lẹ́tìkẹ́ náà. Fún gbogbo ẹ̀yin bàbá àtìyá tó jẹ́ wípé bóyá a lè ti kọ́ pọ̀ lórí ìjàgbara pé a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ bí erin, ká mọ jẹun bí erin. Enough is enough that we be working like elephants. Few individuals will not be using Bible to rob us of our daily living, of our storage. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Tẹ́ bá rò wípé ìjà ti bẹ̀rẹ̀ rárá, màrìwò lẹ́rí ẹ̀ tí ìrọ́pẹ́. Ṣùgbọ́n fún gbogbo orí ẹ̀yin ikọ̀ àti ìrújọ́ báyìí, ẹ̀yin tẹ́ ẹ lè gbà mí, tẹ́ ẹ lè mú mi bí ọmọ, ẹ̀yin tẹ́ ẹ lè mú mi bí ọmọ yín, ọkùnrin àtobìnrin yín, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín lónìí kí n tó pe àlejò wa wọlé. Now, ọ̀rọ̀ religion kò ṣe religion, màá sọ ìdí ẹ̀ tó ṣe jẹ́ primary problem wa ní Africa, not even limited to Nigeria alone. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ record ẹ̀, kẹ́ post ẹ̀ tẹ́ bá fẹ́, torí ọ̀rọ̀ tó lágbára ni. Ṣe rí ọ̀rọ̀ bí Elédùmarè ṣe dá ilé ayé, bó ṣe gbélé ayé jókòó, ẹni tó bá sọ wípé òun understand ẹ, ẹ máa bá mi sọ fún wọn pé rọ níṣẹ́. Ṣùgbọ́n ẹni tó bá lọ́gbọ́n, tó ní òye, á mọ̀ wípé Áfíríkà lọ́lọ́run fi ṣe mother earth fún all other continents. Ọlọ́run yẹn ṣe débi wípé Áfíríkà jẹ́ continent tó bí tó dẹ̀ yẹ kó máa support gbogbo àwọn tó kù. Ó wá ṣe débi wípé àwọn resources tó fún wa ní Áfíríkà, ó tún wá ṣe kí wọ́n wà sustainable. Àwọn tó bá ṣe economics, àwọn tó bá ṣe àwọn courses kọ̀ọ̀kan, they will understand the term sustainability, that in Africa We can support all the other parts of the world without blinking an eye. Ẹ máa wá wò wípé, ẹ kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ ṣe biology, ẹ̀yin tẹ́ ẹ bá ka functional approach biology, ẹ tún máa understand the principle tí mo fẹ́ gbé wáyé. Bí Elédùmarè ṣe dá ilé ayé wípé kí gbogbo nǹkan tá a bá nílò kó lè wà láti Áfíríkà, tá a dẹ̀ ní bojú wẹ̀yìn rárá pé à ń support other continents. The provision is such that we can liken it to lock and key hypothesis in enzymes and substrates. Kò yé wa, ẹ fẹ́ gbé mi gbàbí kan láàárọ̀ yìí, màá dẹ̀ ṣàlàyé, màá break it down. Bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, because tá a bá explain ẹ̀ báyìí, gbogbo ẹ̀yin tẹ̀ ṣe rángbọ́n mọ́ religion, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé, tá a fi ba ayé ara wa jẹ́ títí dè ní àmọ́ fọ́gbà yẹn gan yẹn, because this story must not be transferred to the next generation, and that is why we are preaching truth, love and humanity, which will take us back to evergreen songs like Iṣẹ́ Lóògùn Ìṣẹ́. Either you like it or not, ìyà tá a jẹ ti tó. Ìjọ tí wéèrè Áfíríkà bá dẹ̀ mọ̀ pé wéèrè ló, ìjọ náà lára ẹ̀ máa yá. Africa must rise up again, either you like it or not. Now, bí Elédùmarè ṣe gbélé ayé yẹn sílẹ̀, ó ṣe in such a way that lock and key hypothesis ni. Ẹ̀yin tẹ́ bá ti ṣe digestion rí nínú biology, okay, now substrate lè tóbi tó báyìí. Irú àwọn explanation tí Mo Samuel máa ń like lélẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi kí n tó pe àlejò wa wọlé. Substrate lè tóbi tó báyìí. Substrate nínú biology, substrate might mean any class of food: carbohydrate, protein, fat and oil, mineral, salt, vitamins, water, whatever. Bóyá wọ́n tún ti discover me, I don't know. Now, if substrate is as big as this, the enzyme that will be working on this small of food might not be more than this. Ṣe ló dàbí bí ship ńlá sìn, kí kékeré lẹ máa fi turn ẹ̀ tó máa yí. Now, what is the importance of this lock and key hypothesis tẹ́lẹ̀dùmarè ti ṣe? Meaning that tí wọ́n bá rọ kọ́kọ́rọ́ fún ojú ihò kan, ó ti di dandan kó jẹ́ pé kọ́kọ́rọ́ yẹn náà máa fi ṣí ihò yẹn. Bẹ́ẹ̀ lẹ́lẹ́dùmarè ṣe ṣe resources tó wà ní Áfíríkà that should be useful to all other continents if there has been no interference. Lock and key hypothesis, digestive system òye yín. Ẹ jẹ́ ká come closer to what you understand that you love most. Nígbà tí Elédùmarè yẹn máa dá obìnrin tán, ó dá ojú ara sí i lábẹ́. Ojú ara yẹn, fún ẹ̀yin wèrè kọ̀ọ̀kan tó jẹ́ wípé ẹ máa wá fojú ara yẹn lẹ̀, ẹ tún ní fúrọ̀ lẹ fẹ́ gbà wọlé, ẹ̀ ń kí ìbọn inú substrate tí ò lè bá ṣiṣẹ́. Ìtorí ẹ̀ lè pé tẹ́ bá dé hospital yẹn l'Àbújá ń sìn, gbogbo àwọn ọmọ wa táwọn so many of your pastors and politicians ti báyé wọn jẹ́, wọ́n wà ń bẹ̀. Ẹja mi ti ń bá ń parọ́, mo lọ́rẹ̀ẹ́ tó ń ṣiṣẹ́ lọ hospital yẹn, mi kan lè dárúkọ ni. Now, what am I saying? Ojú ara yẹn, gbogbo ẹ̀yin tí ẹ̀ kì í ṣe virgin, ẹ fi àwa tí a fi tá a sì jẹ́ virgin sílẹ̀, àwa kà nínú ìwé la ṣe mọ tá a fẹ́ sọ yìí. Now, tí ọkùnrin àtobìnrin bá ti wọlé agodo tán ń ṣe foreplay, ẹ rí wípé kò sí bí ọkùnrin yẹn ṣe lè bí mọ finger lóòótọ́. Ẹ mọ̀ gbọ́, mò ń finger ẹ̀, mò ń finger ẹ̀, àbí báà lẹ máa ń sọ? Ṣé mo right? Now, ẹ lóun ń finger, òun finger, òun finger, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí mi ní 100 level mi ní UI, tí first girlfriend mi ń gbà yẹn, nígbà tí a máa ń ṣe eré wọléwọ̀de, mi ò tí ì lọ́gbọ́n gbà yẹn, mi ì tí mọ̀ bọ́n ṣe mi dídìsí náà, mi ì tí ì mọ̀ kankan náà. Gbogbo gbà yẹn, a wá sọ fún mi wípé, "Ah, Rótìmí, mo ti wet." Màmá wa kí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, you understand? Now, fún gbogbo ẹ̀yin tí ẹ ti mọ ti fún tẹ̀dán tá à ń sọ yìí lórí ọ̀rọ̀ okó àti òbò, Ẹ jọ̀ọ́, ẹ listen sí tí mo fẹ́ sọ, ó máa jẹ́ kẹ́ ẹ understand ibi tí Africa wà and impact of religion. Torí ẹ̀ ń wò pé ibo wa, kí ni, kí ló fa gbogbo wàhálà ẹ̀, kí ló fa ọwọ́ wù yìí? Now, kò sí bí ọkùnrin ṣe lè lóun lo finger tó bá ti wá finger obìnrin yẹn débi tó lápẹ̀rẹ̀, obìnrin yẹn máa wá sọ pé fi key sínú substrate mi, bá mi fi key sínú substrate. Immediately tí ọkùnrin yẹn bá ti wá gbé key wọnú substrate yẹn, ìgbà yẹn gángan ṣe ní eré ṣẹ̀bẹ̀. Ẹ wò bó ṣe máa ń easy tó, bó ṣe máa ń dùn tó. Bí Elédùmarè ṣe program ayé nìyẹn wípé tí a bá ti màgbàlagbà, tá a lọ yí ipò padà gẹ́gẹ́ bí Jacob and Esau, you don't understand, ayé yìí bá ti rọrùn ju bó ṣe yẹ lọ. But how did they tamper with this natural lock and key hypothesis? How did they tamper with it? They use religion. They use what? Religion. And because religion is the wrong key, ṣe ló ayé wa wá dàbí ìgbà tí wọ́n ń kí ojú ara tó yẹ kó wọ ojú abúlé obìnrin, wọ́n wá ń fi sí inú òdì. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti ṣe rí, ṣé ọ̀rọ̀ mi understand yín bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe gbóná tó ń jọ́ tẹ́ ẹ ṣe? Ẹ jẹ́ jáde wá sọ fún wa. And that is why we are having all of these havocs. Irọ́ yẹn tó bá ti lọ for hundreds of years, moment kan péréte báyìí, òótọ́ máa jáde. So you cannot continue to see us as Antichrist. Begin to see us as fighters who are willing to return the glory of Africa to what it should be, so that the natural cause of lock and key hypothesis of Elédùmarè, ó máa rọ ara, rokùn ara máa rọ adìẹ. Mi rò pé bóyá understand the illustration yẹn. So if you are still there promoting religion as against the true nature of Africa, then you are doing what is wrong, because Ọlọ́run ti dá Africa tán, a nílò nǹkan kan mọ́ ju pé ká lọ ṣiṣẹ́. And that is why I love the anthem for my state. Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ mọ̀ yá o, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ, ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù, Ọlọ́run bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Mo wá fẹ́ fún wa ní question kan kí n pe àlejò wa wọlé. Question yẹn ni wípé tá a bá ti lọ sí school, àwọn tí ò lọ school gan mọ̀ pé àwọn nutrient kọ̀ọ̀kan wà, àwọn èròjà kọ̀ọ̀kan wà nínú yẹ̀pẹ̀ tí seed àti omi tí wọ́n máa tó máa lò ó tó máa fi dàgbà, tí á dẹ̀ fún wa ní multiple. Kí ló dé tí Elédùmarè yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń kú sí camp ni mò ń sọ fún báyìí o, camp kan tàbó mìíràn, ẹ fi ń ṣe awo gbàrún. Tó bá jẹ́ wípé Elédùmarè ó fẹ́ jẹ́ ká máa pray, kí ló fi àwọn nutrient yẹn sínú ilẹ̀ fún? Kí ló dé tó fi àwọn nǹkan yẹn? Torí tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Why are those nutrients there? Where are the men of God that will now use the ill-gotten wealth? That is what I will call it. Instead of buying Range Rover, buying private jet, why are they not investing back into the society so that we truly believe in the words of the Bible? Why? Why is the sunlight there? Solar energy for photosynthesis. Why are those things there in the soil for us to go farming and begin to provide, to produce food? Àwọn tó dẹ̀ ń ṣe wá báyìí náà using religion, ara òró okùn, ara òró adìẹ ni. Kò síbi tá ẹ lè ti sí until when we go back to original plan of Elédùmarè. And this is a message to the whole world. Either you like it or not, Africa is destined to be the mother earth to all other continents. And I say it without any apology that we have the resources that can support the whole world. Mo rí OC two fish sir, mo rí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, mo appreciate yín sir.
Mo rí one of your videos tó pa mí lẹ́kún níbi tẹ́ ẹ ti ń dig ilẹ̀ fún ẹja, fún fishing kìíní yín tẹ́ ń kọ́ àwọn ọmọ school. Ṣé mo parọ́ sà wípé there was a time tó yẹ pé ibẹ̀ yẹn omi máa kún inú fish pond yẹn, ṣùgbọ́n sì you have to go and dig, you have to dig deeper to be able to provide water for that fish pond. Ẹ wo, a ṣe bẹ̀rẹ̀ ni àti ìrìn kankan. Ṣé bá gbé religion sórí, a máa sọ ẹ̀yin tẹ́bi ń pa gangan tíyà ń jẹ lẹ máa gbèrú pé ọmọ èṣù ni, ọmọ kìnnì kan ni, ọmọ sátánì ni. Ẹ má worry, ẹ farabalẹ̀ gbọ́ ìta fẹ́ sọ lẹ́nìí. Ẹnu oníkọ̀ láti ń gbọ́ pọ̀ hàn nílẹ̀ Yorùbá. Ó ga. A sì máa describe hypothesis yẹn again, lock and key hypothesis, lock and key hypothesis.
Hello?
Hello sir.
Ẹ kú ọ̀rẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, bàbá mi.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes sir. Ṣé ká kọ́kọ́ mọ̀ kí yín wípé ẹ kú wedding anniversary ni, bàbá mi?
Ẹ ṣeun, bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ mọ̀ kí yín.
Second wedding anniversary.
Second wedding anniversary. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
On the same woman ni o.
On the same woman, kì í ṣe to another person o. Ẹ mọ̀ dé o, second wedding anniversary. So àwọn èèyàn ti ń kí yín pé happy anniversary. Ẹ jọ, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá wa sọ ká mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. When I met my wife, I met her as a novice. Kò mọ anything. In fact, my first boyfriend there. Kò mọ nǹkan kan. And kí n tó bẹ̀rẹ̀ náà, mo kọ́ fẹ́ sọ àwọn kankan.
Okay sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹnikẹ́ni, pàṣọbìnrin ní, pàṣọkùnrin ní, pàṣẹdúdú, pàṣẹpupa, irú ẹni yóò tó jẹ́ tọ́jà jẹ́ pé ó ń tẹ̀lé lẹ̀ báyìí tó sì nàrí sí sánmọ̀. Tó bá sọ pọ́rọ̀ yìí tó kàn ó ju ọlọ́rọ̀ lọ, tó fẹ́ máa sọ kàtàkàtà, tó fẹ́ máa sọ wọ́nàwọ́nà, tó fẹ́ máa dá sìgá tí ò kàn án. Bí àwọn pásítọ̀ ìdí ṣe tọ́bọ lé mi, wọ́n ṣe ṣe lé mi, wọ́n sì bẹ́ẹ̀ sí ilé onítọ̀hún àtàwọn ọmọ rẹ̀ lórí ìran kẹrin.
Àmín.
Fẹ́ èyí tí mo sọ yìí, ó dijọ́ títọ́ tí mo ti sáré sílẹ̀ lẹ́yìn tó bá pàṣẹ sẹ́nu mi ní òní wá tẹ̀yìn iṣẹ́ lórí onítọ̀hún. Ìyẹn dúró bẹ́ẹ̀. So èmi àti ẹ̀mí sára wa ń bára wa bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Èmi sì ní jáyéjáyé lè ní láti kékeré. Now, gbàtà pàdé, mo ti ń mu nǹkan gidi ní mímu nǹkan, mímu nǹkan ọtí, mi ò mu sìgárì o. Mi ò sì mú rí. Ṣùgbọ́n níbi ká mu bíà.
Thank you so much.
Ọ̀gá nìyá amúdà. So ó sì bá mi lọ, ó bá lọ́wọ́ mi pé mò ń mu bíà, ó bá lọ́wọ́ mi nítorí àṣìṣe àlàjọ wà láti pàdé. A sì court fún 8 years ká tó marry. Kò sí nínú 8 years yẹn, mi ò bọ́sẹ̀ kan wà tá à ní ríra wa. Now, nígbà tá a wá ṣe wedding, àwọn ṣe wedding yẹn ní Iléṣà, tí wọ́n mọ Iléṣà ni. Ìbàdàn ní Ìbàdàn là ń gbé lásìkò sí.
Okay sir.
Pàtàkì wá gbé bọ́ àwọn pé ẹgbẹ́ àbúrò mọ́ lọ church ní máàlì kan, torí ó jẹ́ church tó bí yàn sí, jẹ́ ká church ládùúgbò ká máa lọ. Nǹkan tó gbé wa dé Redeem nìyẹn. Nígbà tá a wá dé Redeem, ọdún 10 gbáko ni mo lò ní Redeem, ọdún 10 gbáko. So mo rí wọn tán bámbám, mo rí wọn tán pátápátá. Mo rí pé business center ní, kì í sí church.
Business center ni. Gbàtí mi sì rí wọn tán, in fact, fọ́ọ́dún 10 yẹn singularly, I was a major financier of that parish. Wọ́n ṣẹ̀dá parish yẹn lè mi join wọn.
Ẹ jọ, ṣé ẹ mind láti sọ parish yẹn àtorúkọ pásítọ̀ yẹn?
Gbogbo ẹ̀ ní màá sọ ní gbogbo ẹ̀ ní sọ pápá.
Ok, à ń gbọ́ yín.
Pátá. So ẹni tó jẹ́ pásítọ̀ gbà yẹn is now late, very nice man, ó ti late nísìn. Gbàtí mi sì rí wọn tán, ìgbà sọ pé tó èmi ó kú ọ̀nà ìjọ ilé yìí o, èmi ò ṣojú ilé yìí mọ́ o. Business center ní ìjọ ìjọ tó ara nǹkan tó mú mi kó bẹ́ẹ̀ gangan, tó mú mi kó bẹ́ẹ̀ gangan rè. Number one, ìdí ìmọ̀ ìbára wọn wí, wọn máa ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni. Wọn ìbára kò sí nǹkan tó ṣẹlẹ̀ ní Redeem tó ṣẹlẹ̀ ń jọ mí o, ṣùgbọ́n Redeem ẹ̀, wọ́n máa ń kọ́ bá ẹ̀ṣẹ̀ mọ́ra wọn lára ni, wọ́n máa ń bu ẹ̀ṣẹ̀ ni, because ẹni tí tó fẹ́ ọ̀gá tó fẹ́ lọ fẹjọ́ èèyàn kan sùn, iṣẹ́ ibi tó tọ́ ọ̀gá gan ti ṣe tí yẹn ti rí, kò lè jẹ́ ọ̀gá ó sọ̀rọ̀. Nǹkan ẹ̀ ló bí èdè tó mọ̀ pé Redeem wí pé it is well. Tó bá ti dojú ọ̀rẹ́ báyìí Redeem, ó ti gbẹ́jọ́ yẹn tẹ́rìbù tó. Tó bá ti wọ ẹjọ́ yẹn lọ sàkún wọn nílé sùn tọrọ wá ní pé it is well, ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Ó tọ́ ọjọ́ yẹn tọ́ síbẹ̀ nìyẹn. Kó tó bí wí it is well nìyẹn. Now, nǹkan tó kejì tó gbé mi kúrò ńbẹ̀ nígbà yẹn tí máa lọ church, tí ìjọba lọ́rùn gbà yẹn, tí mo kó 100,000 ní church, mo kó tó rẹ̀ máa pin tán, mo wá pe pásítọ̀ gbà yẹn, mo níbẹ̀rù Ọlọ́run díẹ̀. Mo ní jẹ́ ká fi parish yìí ká fi ṣe àríkọ́gbọ́n other parishes fún Redeem. Mo ní pé ká create box kan, à ń pè box yẹn ní needy box. Mo ní ká máa fowó sínú box yẹn every Sunday. Mo ní gbogbo àwọn ẹ̀yà arúgbó, àwọn tí wọn tó ṣẹ̀ jáde tó ń ṣe yìí gbanu ní business pure water ṣẹ̀ bẹ̀rẹ̀ Nàìjíríà, tí bàbá díì pure water ní adégbàyí tó ń ṣe pure water ńgbà yẹn. Mo ní kọ́bẹ̀ ṣe ṣẹ́tù, mo ní kí pásọ̀ máa béèrè láwọn èèyàn pé kí ló lè ṣe tó ní tọrọ owó mọ́, kí ló lè ṣe kó máa ṣètò àwọn èèyàn. Mo ní mi fẹ́ mọ bó ṣe fún àwọn èèyàn kásá máa fowó síbẹ̀. Ó wá dọjọ́ kan, torí èmi rèé tí máa lọ church di àárọ̀ yẹn náà ni tí máa lọ church báyìí, tí bá di aago 12, bí ẹni Jésù ó di ìjọ náà yóò di bá yóò di bébè ilé ni òye ń lọ lè tèmi yẹn. Tó bá sì sọ pé òun ọ̀fẹ́ Jésù Olúwa wa ìyá bó ṣe wá di jọ́ ẹ̀, pásọ̀ wa ní pé kí n jọ pé màá gbé òun dé mother church àwọn ní odò ọ̀nà gbà yẹn. Ìyẹn lè fi rí àṣírí yẹn. Bó ṣe wá sídi ibi box ní box yẹn nìyẹn, wọ́n wá fẹ́ ṣe. Mo ní kí lẹ fẹ́ fi ṣe? Ó ní àwọn tó wá sọ pé àwọn tó wá ṣe return, pé owó tó ń fi lẹ̀ pé òun yóò tó, pé bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ sóun, pé bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ sóun nìyẹn, pé òun máa ń fowó kú lápò ara òun, pé bọ̀ tí èmi ìgbó òun lówó lọ́wọ́, pé bẹ́ẹ̀ mo nínú ní box yẹn, pé owó dà padà. Mo ní ah.
Pé wọ́n gbúdọ̀ kó owó lọ sí mother church.
Ẹni tí owó kan máa ń ṣe return tí wọ́n máa ń pè kí nìyẹn gbà yẹn, bẹ́ẹ̀ náà sì pé jì sí mi mọ́ o. Mo ní ṣe fún yín ní target ni? Ṣé bá ń kalẹ̀ ní? Ṣé fún yín target ni? Ó ní ẹ̀wù wọ́n kí ní ẹgbàgbẹ́ bẹ́ẹ̀ bí a ṣe mọ́ ṣe nìyẹn, torí ẹwà ń bí nìyẹn kà ẹ̀ẹ́n. So ìbá kò mẹ́ wọ́n tẹ́ wá ní mi kò ń bẹ̀, ìyàwó mi kò mẹ́, mo bẹ́ẹ̀ sí ń lọ. Ó lòdì mọ́ ọdún kò lé lókè mi dákẹ́ inú tẹ̀lé ọ̀dọ́ tó rọ́ọ̀gì bẹ́ẹ̀ ní dóòmù kan ní ṣe fàájì tèmi. Ń bọ̀ wá yá, wọ́n wá gbé pásọ̀ kan wá. Àwọn pásọ̀ tó rẹ̀ kan gangan, àwọn pásọ̀ mẹ́ta ló kàn gangan. But ìkan, àwọn méjì gangan ni ló da ilé mi rú, àwọn méjì gangan, but the third one gangan ló bẹ̀rẹ̀, ló lé foundation yẹn. Ẹ jẹ́ dákun àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sìn. Ẹ tó lè foundation yẹn gangan, wọ́n pè ní Pastor Fẹ́mi Òṣìdẹ́kọ̀.
Pastor Fẹ́mi Òṣìdẹ́kọ̀.
Yes.
Parish wo nìyẹn nìbàdàn sà?
Mi àwọn bàbá yìí tó wà ní ìsìn báyìí, mi ìrọ̀rí tó wà mọ́ òtò pẹ́ mi ti last.
Ok, parish bo wo ló wà ń gbà yẹn?
Nígbà yẹn, parish yẹn wà ní somewhere oríta náà ti máa yà sínú street kan báyìí.
Ok, ẹ máa Alright.
Ìgbà yẹn. No, ìgbà yẹn wà ní Canaan Land Land lÓlúyọ̀lé ló wà ń gbà yẹn. Canaan Land lÓlúyọ̀lé ló wà ń gbà yẹn. The second person, wọ́n pè ní Pastor Bọ̀dé Adéṣafẹ́. Òun sì wà ní Canaan Land yẹn di sí, òun náà ló wà bẹ́ẹ̀ di sí. The third one, wọ́n pè ní Samuel Awóbọ̀dé. Òun wà ní nísìnyí báyìí, ó wà ní Redemption Chapel, Ọ̀yọ́ Province 11, Olúyọ̀lé ló náà wà. Ṣé ẹ bá mi lọ?
A wà pẹ̀lú yín, sà.
So mo wá rí pé tí ẹ bá ti lọ sí camp, òṣìṣẹ́kọ̀ yẹn lọ́jọ́ ló máa ń gbé dání lọ. Meanwhile, òṣìṣẹ́kọ̀ yẹn kì í ṣe pásítọ̀ lèmi fi mọ̀, auto painter ni ó plate mọ́tò làkínyẹn ní ibẹ̀. Mo ti máa ń ṣe mọ́tò mi torí bẹ́ẹ̀ sì lèmi ń lò. So ibẹ̀ lèmi ti mú òṣìṣẹ́kọ̀ yẹn bí ẹ̀gbọ́n ni ó jẹ́ fún mi, ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n kí ló kàn kó tó di pásítọ̀. Wọ́n máa dijọ́ kan, ìyàwó ìwà níyà pé tí bá ti rí daddy òun, kì í bá òun dúpẹ́ lọ́wọ́ wọn o. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun fẹ́ lọ sí camp, òun dẹ̀ lóore o kì í pé ìgbà tó wá pè wọ́n, wọ́n sọ pé àwọn òdẹ̀ fẹ́ lọ pé torí tòun làwọn ṣe máa lọ. Ó ní máa nílò torí ìyàwó ẹ̀ lọ sí camp, torí tiẹ̀ ló ṣe wá lọ sí camp. Mo lọ́rọ̀ yìí, mo ṣáà sì fi gbogbo ìgbà yẹn kò tí ì problem. Fast forward, ìgbà tó wá yá, mo wá rí pé ìwà ìyàwó mi ó bẹ̀rẹ̀ sí change nílé. Ìwà wa change nílé. Ìyàwó mi used to be a perfect quiet person. Maybe she might be pretending, I don't know, but she's a quiet person. She hardly talk. So mo wá pè é, mo ní lágbájá, ó nìyẹn, mo ní ìwà ẹ̀ ń change o. Àwọn oníwà ò change o, òun náà kì í ṣe ọmọdé mọ́ kankan, and unlike her, láíláí kò ní sọ bẹ́ẹ̀, kò ní bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní ìsọ̀rọ̀. Ọlọ́run tó sì lẹ́yìn aláàbòsí nǹkan kan wá ṣẹlẹ̀ níjọ́ kan. Ọ̀rẹ́ mi kan wà financially handicapped. One of the commissioner Ajimobi wá fún ní note kó lọ gbaṣẹ́. Ó bá gbé note yẹn bá mi. Ah, mo ní Ọlọ́run ti ṣe o, torí ìmáa ọ̀rẹ́ mi yẹn máa ń àárín ọ̀rẹ́ ọkùnrin sọ́kùnrin ṣá, so ìmáa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Àwọn wọ́n wá ní pé ká lọ ṣe, kó lọ ṣe registration ní bank. Àwa lọ sí Access Bank ní Road. Gbàtà débẹ̀, oyin tó béèrè pọ̀. Mo bá ṣàkówó fún un, ó ṣe registration yẹn. Gbàtó ṣe, a lọ sí ní secretariat, ó bẹ̀rẹ̀ sí di oní 20, oní 30, oní dà. Gbàtó yà, mo ní wa ọ̀gbẹ́ni, ẹnu ẹ̀ wàhálà ti fẹ́ pọ̀ jù mí lọ, èmi lọ bí iṣẹ́. Gbàtó wà fún iṣẹ́, ó wá nídìí iṣẹ́, owó tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ mi wà lówó mọ́. Mo wá sọ lójú pásítọ̀ ṣídẹ́kọ̀ yẹn because I close ló wá ní òun lè mú ọ lọ síbi tí ó ti lè yáwó. Ọ̀rẹ́ mi wá lọ yáwó, wá mímu àtọ̀rẹ́ mi yẹn lọ. Ọ̀rẹ́ mi yẹn wá yáwó, èmi wá sọ nídùú fọ́rẹ́ mi yẹn. Ìgbà tá a dọ́rọ̀ ìta bá yáwó gan, aláàjì mi wá rí pé èmi àti máyà, èmi àtàlájì gan mọ́ra wa. So later, aláàjì wa sọ pé wọ́n ti sanwó fún ọ̀rẹ́ mi, pé kò wá sanwó, wá sọ fún òṣìṣẹ́kọ̀. Òṣìṣẹ́kọ̀ wá pè èmi bí báwo ọ̀rẹ́ ṣáà ń lọ bẹ́ẹ̀ yẹn. Òṣìṣẹ́kọ̀ wá pe ìyàwó mi pé sọ ọ̀pọ̀kọ̀ yẹn ti di 419, ìyẹn ní pé 419 báwo, kí ló ṣẹlẹ̀? Wọ́n á sọ bó ṣẹlẹ̀ fún yẹn. Èló lówó ọ̀hún? Wọ́n á sọ fún ìyá gòkè pé wọ́n á lọ get owó yẹn láti corporate, wọ́n á kó fún òṣìṣẹ́kọ̀ pé òun mọ̀ pé òun ṣe 419, pé ó nìkan tó ṣẹlẹ̀ ni, pé mi dẹ̀ bá àwọn sọ ní ọ̀rọ̀ rẹ sọ́kọ̀ ọkùnrin dẹ̀ rí tí mo fi bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ pé mo bọ́ ọ̀rẹ́ mi yáwó, mo bọ́ ọ̀rẹ́ mi lówó fún èmi ò mọ̀ pé tó ṣẹlẹ̀. So níta mo kàn wá níjọ́ kan, òṣìṣẹ́ kan wá pè mí, oníbọ̀ mo wà, mo ní mo wà ní. Ó ní aláàjì ti mú ọlọ́pàá wá o, ó fẹ́ wá fi arrest òun nínú owó yẹn o. Mo ní ẹ̀mẹ́ ìkọ́ ọlọ́pàá mi lọ, ẹ̀yìn kọ́lẹ̀ yáwó, ẹ máa mú àtọlọ́pàá àti ẹ̀yin ẹjọ́ wa bọ̀ ní ọ̀dọ̀ mi. Àpárẹ́ pé kí n bá làyìn òṣìṣẹ́ kan wá pé bá làjì sọ̀rọ̀. Òṣìṣẹ́ kan wá gbé fóònù fàlàjì, wọ́n ní aláàjì, ẹ dákun, ẹ má bínú, kì í ṣe àfojúdi, ẹ má bọ̀ ní ọ̀dọ̀ mi, ẹ tẹ̀lé mi mọ́ lé mi ọ̀dọ̀ mi ká sọ àtọlọ́pàá, ẹ máa bọ̀.
Pé wà Aláàjì òun ọlọ́pàá lọ sọ́dọ̀ òṣìdẹ́kọ̀, òṣìdẹ́kọ̀ ń parọ́ ni.
Ẹ jẹ́ ká gé e lọ síbi tí ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn ti wáyé, torí àwọn èèyàn data Nàìjíríà.
Ọ̀rọ̀ mi sí pásítọ̀, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo mo foundation kan mo ti mú yìí. So Aláàjì wa dátọ̀ padà ṣe fún òṣìdẹ́kọ̀ pé kó òṣìdẹ́kọ̀ bá mi sọ̀rọ̀. Òṣìdẹ́kọ̀ rò pé Aláàjì ti pa fóònù, Aláàjì ò lè pa fóònù. Ó ṣe kọ́ ìdọ́rọ̀ mi lẹ́nu yẹn. Òun mọ̀ tó ṣe bọ́ọ̀ yẹn, ó ti ní wọn lọ rárá rí o, tó ń ra mọ́tò fún yàn bíbá tó ń fún yàn lówó, tó ń lọ kọ́lé, tó ń ra lẹ̀, tó ṣe foundation. Bí àyè náà ni, bí àyè náà ni, ìyẹn ò tí ẹ̀ kọ́ òun. Nǹkan tó dùn ní ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn. Aláàjì Adigun ọmọ ẹ̀wọ̀n oníyàwó ẹ̀ ní ọmọ òní pé ó kàn máa ń dìbò lọ́wọ́ ẹ bó ṣe wù ú, ó kàn máa ń dùn ọmọ yẹn, ó máa ń ṣe gbogbo ẹ̀ pé kí ló ọkàn ìgbà wo pé mo sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́ ẹ̀, ó sọ fọmọ yẹn o, ó má bẹ̀rù ẹ̀ mọ́. Tí tó bá ti gbó lẹ́nu, tó bá lè síta, àwọn pásọ̀ pọ̀ nínú ìdí nǹkan ní káàpù tán pásọ̀ gidi tán ríyàwó fún lọ́kọ́. Mo dẹ̀ gbọ́ mo wọ́n gbọ́ ẹ̀ pátá. It was Saturday afternoon. Ìgbà tí credit yẹn tán, bá wọlé, mo lọ bá ìyàwó mi, ó ń gé, ó ṣe àtúnjáde, ó ń gé ẹran lọ́wọ́. Ó ní mo wọ́n ọ̀nà ẹ pé kó padà lẹ́yìn òṣìdẹ́kọ̀, ó gbọ́. Mo ní nǹkan báyìí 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 ní òṣìdẹ́kọ̀ ṣe ń sọ ní ìsìn ní ìsìn. Ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀ tó ní ọ̀bẹ yẹn kẹta wọ́n ni. Mo ní wàá gbọ́ o, mo ní èso tí òṣìdẹ́kọ̀ wá gbìn, igi tó gbìn sínú fámálẹ́jì lónìí nínú ilé, èso tó máa sọ náà nìkan ló mọ̀ ọ́ tí wọ́n láti bẹ̀rẹ̀ yẹn. Later, ìyàwó òṣìdẹ́kọ̀ wá bẹ̀ mí, gbogbo wọn ṣáà dá sí mi, okay, no problem. Fast forward, wọ́n yà lọ ìdí mi ráì sí pé ìdí mi tó ń lọ yìí ò lọ ìdí mi mọ́. Inú mi ò dùn sí. Ṣáà wọ́n nẹ̀, òun wọ́n nẹ̀, òun wọ́n nẹ̀ títí títí. Ó ṣe wá di jọ́kàn mú wá ní ó tó wá di pé tó bá ti ń lọ, tó bá ti jí ají kò lé ní past 5 níjọ́ Sunday, níjọ́ Sunday.
Láti past 5.
Láti past 5 láàárọ̀ yẹn.
Ṣé wọ́n máa ń jẹ sàrì ní ṣọ́ọ̀ṣì ni?
Ẹ̀yìn mọ́ o. Láti past 5 yẹn, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé. Èmi dẹ̀ rí ẹ̀ẹ̀kan ni mò ń jẹun lójúmọ́, ìyẹn mò ń jẹ every Sunday. Ẹ̀ẹ̀kan yẹn náà máa bọ́ síbi around 1 or there about. But tẹ́lẹ̀ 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 máa dé bọ́ láti church ọ̀dọ̀ tèmi, èmi á dúró lọ́dọ̀ ti tiẹ̀ ní church tiẹ̀ máa gbé. Kò wá sígbà tí mo dé church yẹn láyé, wọn àti pásọ̀ yẹn máa ń bá nínú ọ́fíìsì, àwọn méjì yẹn nìkan náà máa ń bá ń bẹ̀. Wọ́n á tẹ̀ sí sórí, á máa kù rìrì ń bẹ̀. Mo dẹ̀ ń wọ̀n lẹ̀. Ó wá dijọ́ kan, wọ́n á ní lágbẹ́dá ó ní ẹ̀. Mo ní tó bá ti lọ sí Sunday ní ọ̀la, ìjọ yẹn jẹ́ Saturday. Gbogbo ẹ̀rí bí tó bá wà lọ́wọ́ ẹ̀ kó dání o, kó o lọ kó fún wọn, o lọ chọ́ọ̀ṣì ẹ̀ mọ́ o, olókè. Ó yẹ sí di ìdájí Sunday yẹn tó ti jí bàtí fẹ́ máa lọ, mo kàn tají ni, mo bá di ní nísàlẹ̀ rírì, mo lọ lọ́nà chọ́ọ̀ṣì ẹrù wọn tó ń ní kò sẹ́rù wọn lọ́wọ́, òkè lọ dágbére fún wọn, ò lọ bẹ́ẹ̀ mọ́. Ó dẹ̀ lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìyẹn, ó tún wá lọ bí almost 2 months sí pé ìjọ kan nìyẹn. Mo ní òun lọ chọ́ọ̀ṣì yẹn, mo ní látẹ̀yìn lọ, òun lọ mọ́, òun lọ chọ́ọ̀ṣì bá tẹ̀lé. Ó ní kì í jẹ́, mo ní òun lọ mọ́ sí ọmọ tó wá pípa ọ̀rọ̀ yẹn, ó bá tẹ̀lé ẹ̀ka ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí nà, òun lọ mọ́. Ó kàn wojú mi ni, ó kàn wojú mi ni, ní òun kúnlẹ̀, òun bẹ̀ mí, ó ní kì í jẹ́, mo ní òun lọ mọ́ sẹ́. Ó kàn dìde ni, ó ní tí mo bá lọ, ó ní kí ni màá ṣe ẹ́. Mo ní owó ojú mi sọ fún mi wípé kí o tó bá lọ, kí ló máa, kí ni máa ṣe? Ló máa sọ bẹ́ẹ̀ pé wọ́n kì í sọ bẹ́ẹ̀ sí yẹn lé wa. Ó ti gòkè lọ nìyẹn. Kébì tó kalẹ̀, ó ti jáde. Èmi àwọn kò chọ́ọ̀chì ló lọ, èmi kàn wọ́n síta, bá start mọ́tò. Mo ṣe lọ sí gate báyìí, neighbor wa yẹn náà, pastor Mrs náà ni ìyá yẹn ní chọ́ọ̀chì yẹn, civil parish yẹn. Bá pè é pé à lábẹ́ àgbẹ̀ ló ń lọ, mo ní mò ń bọ̀. Àwọn tó wá jẹ́ ní bàbá ni mo wà lọ, ló wà lọ́dọ̀ òun. Bá lọ báyà yẹn gbàtí mo sọ̀rọ̀ fún yàrá rẹ̀ pé à báwo ṣe máa sọ fọ́kọ̀ ẹ̀ pé kílókọ̀ ẹ̀ fẹ́ ṣe owó èdè wo nìyẹn, bó ló ti kọ́wé ẹ̀kọ́ pàlàpàlà yóò ló bẹ̀rẹ̀ pàlàpàlà yìí. Yẹn ṣá bẹ̀ mí. The next thing tí màá rí ní follow Sunday, ló bá gbé pásítọ̀ Ìbọ̀dé aṣáfẹ́ yìí àti Samuel Àwọ̀bọ̀dé yẹn, ló bá gbé wọn wálé láàárọ̀ Sunday.
Táwọn yẹn dé, wọ́n wọlé. Mi dẹ̀ mo fẹ́ lọ kitchen lọ lọ́ọ̀gù mi, fẹ́ mu tíì mi, mo fi rí wọn. Bàbá kí ni mo ní ẹ̀ èmi mọ bọ̀dá aṣáfẹ́ yẹn bọ̀, mi mọ Samuel Awọ́dé yẹn, mi mọ̀. Mo ṣe é rí for the first time náà yẹn. Gbàtí kìíní máa dáhùn yẹn, Bọ̀dé yẹn, Samuel Awọ́bọ̀dé yẹn bá dáhùn pé torí Samuel Awọ́bọ̀dé yẹn ni ọ̀gá Bọ̀dé Aṣáfẹ́. Ẹgbẹ́ àwọn Redeem, ọ̀gá síra wọn, wọ́n máa ń worship ara wọn ni. Ló bá ní Samuel yẹn bá dáhùn pé kí ló tẹ̀lé sọ fún yàwó mi pé kó mọ̀ wá sí church mọ́. Ah, mo wá wò pé
Ìyàwó tí wọn ya tẹ́ ẹ̀ ya owó lọ́wọ́ wọn láti sanwó orí wọn o.
Mo bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní Báíbù ẹ̀, mo ṣe gbé Báíbù dání, ó ní gbé Báíbù dání. Mo lókè, mo ní kó ṣí Ephesians 5, mo ní kó bẹ̀rẹ̀ láti verse 21 kó kà dé 25. Ní wàá ti mọ̀ ọ̀kẹ́ tó wà mẹ́ pé ẹ̀yin aya, ẹ máa tẹ́ fún àwọn ọkọ yín bí ẹ̀yin ọkọ lórí aya bí kìí orí ìjọ rẹ̀, ó ti mọ̀. Ló wá ní ẹ̀ kí ló wà ní verse 25? Ah, ní mo ní kẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ka láti 21, ẹ̀ sọ pé kí ló wà pé verse 5, verse 25 yẹn ló sọ pé ẹ̀yin ọkùnrin máa fẹ́ràn àwọn aya yín. Mo ní mo ṣe àgbẹ̀ lórí burúkú lẹ́yìn nígbò yìí. All of them were shocked to the moon barrel because ọmọ àwọn òṣìṣẹ́ ara wọn tí wọn bìlí bí ẹ̀kẹ́ lè sọ̀rọ̀ sọ́gà àwọn bẹ́ẹ̀ yẹn. Mo lórí burúkú ni mo ní ìwọ́n bá sọ̀rọ̀ lẹ́nu, wọ́n sọ pé wọ́n á sọ pé kàkàtà àbí ẹ̀ ń ṣe èrè ni. Ah, wọ́n fi máa sọ̀rọ̀ nígbà tí mo ní níbọ̀ mi tó jẹ́ pásọ̀ mi yẹn, ìyẹn wá sọ pé ó wá sọ̀rọ̀ jẹ́ òní, "Daddy, ọmọ yóò jẹ̀bi yín o." Ó ní kẹ́ kàkà láti 21 to 20, ẹ̀yin náà ta 25. Wọ́n ṣàkóso burúkú wọn jọ yẹn, wọ́n lọ. Ìwọlé tí àwọn máa padà wọlé báyìí ló ní ẹ tí yóò bá ti gbà kóun lọ sí ìdí ìrùn ẹ̀ràn lọ sí ìdí ìrùn mọ́, ọ̀rẹ́dà àti kó jáde kóun nílé. Ah, mo ní kí ló sọ yẹn? Ó tún sọ, ó lè fún òdì December kó wà kó jáde. Mo lókè, mo lè kó wájú ẹ̀, and that was around, I think, September or August ló ṣẹlẹ̀. Mo lókè, no problem, mo lè kó wájú ẹ̀ bá lọ. Bó dẹ̀ ṣe di December 31st ní bọ̀dá sáfẹ́yẹ̀ tẹ̀ tẹ̀lé wálé náà wá kẹ́rù, bàbá kẹ́rù lọ. Mo lè wọ́n, mo jókòó báyìí, mo jókòó sẹ́nu staircase, mo jókòó sí sórí step báyìí níta tọ́ni kẹ́rù yẹn, wọ́n dẹ̀ kó wọ́n lọ ìsọ̀rọ̀ kan. Meanwhile, mo ní àwọn ìgbọ́n ládùúgbò bí uncle tó a ti close gan, tó a close to family lọ. Wọ́n wá gbọ́ sọ̀rọ̀ yẹn. Mo kí ló ṣẹlẹ̀? Mi ìfi lọ family kankan, mi sọ lójú family kankan means I did not tell anybody, I did not tell any of my friend, nobody. Àfi ọ̀rẹ́ mi tó bá wa tó ba lẹ́nu ẹjọ́ tó kẹ́rù yẹn. Ẹgbẹ́ wa pè é pé igi wa ń bí. Ó lè bí àwọn pásítọ̀ yìí lọ gbà yàwó ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n máa ń dalé rú ni ẹ̀fẹ́ àwọn pásítọ̀ nìdí mi. Tí o bá padà lọ báyàwó mi wá ń bí, jẹ́ kí n sọ kẹ́kẹ́ fẹ́, it's not greener anywhere. Èmi tó mi ò lù ẹ́ rí, mi ò bí ẹ, mi ò sọ̀rọ̀ tí ẹ rí, mi ò fọ́kàn rí, kò sí nǹkan tó kò yóò dúpẹ́. Mò ń mu bíà, wọn náà má lọ Redeem mọ́ mi ní kó má lọ church mọ́, má lọ Redeem mọ́, mo sọ. The next thing tó dẹ̀ máa sọ later, ó ní àwọn pásítọ̀ sọ pé tí wọ́n máa fẹ́ òun padà ẹ̀, tí wọ́n máa tí n pẹ̀lú bá padà ṣe lọ́kọláya òun pé mo gbọ́dọ̀ tún wedding ṣe, màá dẹ̀ tún àná dá ní church àwọn. Màá tún wedding ṣe, màá tún àná dá kẹ̀. Wọ́n ní ẹ pé dẹ́n pé mo gbọ́dọ̀ lọ bẹ Samuel Awóbọ̀dé yẹn. Ó ní mo ní sọ̀tọ̀ pé mo gbọ́dọ̀ lọ bẹ̀. Mo ní mo sorry o, mo ní I think I'm done from here. Wọ́n àwọn okùn yẹn tó wọ́n fẹ́ràn mi gan, wọ́n yarí pé Ìgè, lọ ṣe nǹkan tó ní kó o ṣe, gbàyàwó ẹ̀ lọ́wọ́ àwọn ará bí iṣẹ́ ẹ̀ olórí burúkú làwọn bí bù iṣẹ́. Ok, mo ní nǹkan àná ń kọ́ àwọn náà lọ gba list wa lọ́wọ́ wọn. All right, but meanwhile, mo lọ sí ọ́fíìsì Bọ̀dé aṣàfẹ́yẹ, gbé mi lọ sí ọ́fíìsì Àwòbọ̀dé yẹn. Ọ́fíìsì Àwòbọ̀dé yẹn nígbà yẹn, ó wà ní.
Ẹ jẹ́ máa bá wa share ẹ̀ sọ́dọ̀ gbogbo àwọn Redeem members tẹ́ bá máa tọkọ àtaya.
Ẹ jẹ́ kó máa lọ sí headquarters. Ẹ máa bá wa share program yìí lọ sọ́dọ̀ wọn ní headquarters kán máa gbọ́. Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá mi.
Meanwhile, Bọ̀dé Samuel Awóbọ̀dé yẹn, òun ló wà ní Trinity Assembly tó wà láyé Adéọ̀yọ́ ńgbà yẹn. So Bọ̀dé Aṣáfẹ́ yẹn wá gbé mi lẹ́yìn sínú mọ́tò ẹ̀, alọ́sọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀ yẹn pé ká ṣáà lọ bẹ́ẹ̀. Mo ṣáà débẹ̀ ǹjọ́ ẹ̀, mò ń wò wọ́n báyìí, mi sọ ọ́ gan, mò ń wò wọ́n. Wọ́n wá rí à pé ẹ mi ṣe kinní kan mi kì í pé now ṣé mo fẹ́ yàwó mi padà? Mo ní mo fẹ́, mo ní mo ní ìdí ìyàwó mi padà. Mo ní tí bá ní ìdí ẹ̀ pé màá tú àná dá, màá tún ẹgbẹ́ wedding ṣe, màá dẹ̀ tún wedding ṣe ní church àwọn. Pé then màá dẹ̀ make sure pé mi ò disturb ẹ̀ láti máa wá sí ìdí pé ìgbà tó bá dẹ̀ wù àwọn làwọn lè ṣe ní ìdí pé mi dẹ̀ ní complain mọ́.
Ah.
Mi ò sọ anything, mo kàn ń wọ̀ báyìí náà ni. Wọ́n bá kọ list, wọ́n ti kọ list yẹn gẹ́gẹ́ tí wọ́n ti kọ gbé lẹ̀.
Ṣé àwọn pásítọ̀ náà ló kọ list nǹkan ìyàwó?
Àwọn ní Bọ̀dé Aṣáfẹ́ àti Samuel Awóbọ̀dé yẹn ló kọ́. Samuel Awóbọ̀dé yẹn wá kọ ẹran sí. Ó ní ẹran yẹn pé àfúnyàwó òun, ìyàwó ọmọ bá wa sìn.
Wàhálà wa ti wá dé báyìí.
Olókè ní sọ̀rọ̀ bàtà lè kúrò mẹ́. Wọ́n mú date, wọ́n mú date, wọ́n fi mú 6 of June 2021.
Ẹ dúró ná, bàbá mi, ẹ dúró, ẹ dúró. Táíwò Olúbùsáyọ̀ Samuel sọ wípé irú nǹkan yìí ò lè ṣẹlẹ̀, kò sí pásítọ̀ tó lè ṣe bẹ́ẹ̀, but ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ story fún wa tó ṣẹlẹ̀ sí wọn náà ń sọ o. Kẹyà mọ́rú comment tẹ́ fẹ́ kọ o. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sí gangan, wọ́n dẹ̀ ń dárúkọ àwọn pásítọ̀ tó ṣe bẹ́ẹ̀, torí n tá à ń ṣe ètò yìí fún ní second wedding anniversary of the same woman. Ẹ mọ̀ bọ́rọ̀ yìí lọ.
Báwo ní sọkúsọ pé irú nǹkan tí èdè pásọ ṣe ní family mi yóò mọ ṣẹlẹ̀ tó àwọn ọmọ ẹni yẹn títí dé ẹ̀rọ kẹrin.
Àṣẹ Èdùmàrè.
Ó ìtọ́ tí mo fún ẹ lẹ́ẹ̀kan, ó dìgbà tó yẹ bá ti pàṣẹ lọ mi kí ọ̀rọ̀ yẹn má tó ṣe tàbí táyà kí mo pa ọmọ wọn. So sábàlá ọmọdé wa ní kíá ní ẹran yẹn o, ìyàwó wọn mọ̀ sí àrà fún un. Ok, gbàtí ìyàwó mi padà mẹ́rin fún gbogbo ayé o, ìyàwó mi gbére ibi tó ń gbé tó kú lọ, èmi náà wà lọ́dọ̀ tèmi ní o, pé a gbọ́dọ̀ ṣe anything, a gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́kọláya báwọn pé marriage ti bí yẹn. Meanwhile, wọ́n ti gba marriage certificate, ó ti mú kúrò lé ìmọ̀ tó mú lọ.
Ah.
Mo bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní kíní, ó lóun náà ò rí kankan báyìí. Àwọn ẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ bí ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ mi mọ̀ bó ti mú kúrò ní láti bí òfojú kan láti gbà yẹn, òfojú kan má lè pàdé kẹ̀kẹ́ láti gbà yẹn. In fact, when I was traveling tí mo ní ìdí kíní yẹn, one of my own phone tí fọ́tò kíní yẹn wà ní mo lọ wá tí mo láti ṣe print ẹ̀ jáde. Ok, mo wá kó, mo ní kí gbogbo nǹkan arrangement yìí ló lọ wá sí òògùn ẹ̀ owó, mo wá kó yẹn fún kó lọ rà á. Ibi tóbi bá ti máa ń ra nǹkan engagement ara ẹ̀ nílẹ̀ Yorùbá, kó lọ rà á. Kò sí mọ́tò mẹ́rin wọn ò gbọ́ Yorùbá débẹ̀. Níjọ́ tó wá ṣe tó wá pe wedding yìí, tó wá dé church, wọ́n àgbọ̀n pe photographer, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo fọ́tò tó yà ń bẹ̀, almost be 40 photograph tó yà, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, everything.
Ṣé jọ wedding yẹn, má bínú, ṣé àwọn àna yín wọ́n wà ń bẹ̀, àbí kí ni wọ́n sọ sí gbogbo ọ̀rọ̀ yìí?
Àti family tèmi àti family tiẹ̀, kò sí anybody tó wà mí.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, nígbà tí ìjọ wedding yẹn, ìjọ wedding tán lẹ́yìn ṣe yẹn, àwọn aṣáà débẹ̀. Samuel Awóbẹ̀rẹ̀ wa béèrè pé ẹran dà? Olóyìn ò rẹran ní òun ló dá wọn lóhùn, òun náà ló dá wọn lóhùn. Ó ní ó sọ pé òun rẹran. Ah, ó ní tí ò bá ti rẹran, ó ní kíní ò lè ṣe é ṣe nìyẹn. Ó ní olóhùn ó ní kò lè ṣe é ṣe, ó lóun lè sọ wọ́pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀.
Ah.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn pásítọ̀ mi ní dárúkọ yẹn torí kì í ṣara wọn bọ̀, pásítọ̀ ìdí náà ni òun náà wà bẹ́ẹ̀ ń jọ yẹn.
Ìyẹn ló wá sọ fún awúbọ̀dé pé ẹsikísà ẹ fa àwọn pípù yẹn ṣe kẹtẹ fẹ́ ṣe. Ó lóun rẹran ṣèbí fún àǹfààní, ó lóun rà ẹ kẹtẹ fẹ́ ṣe ní fẹ́ fi ẹlẹ́rẹ́ nílẹ̀. Ìyàwó ẹ̀ náà wá ní pé daddy ẹ ṣe kẹtẹ fẹ́ ṣe ṣáà bẹ́ẹ̀ wọ́n ṣáà ní òkè. Wọ́n ṣáà ṣe ń jọ yẹn, wọ́n ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lè kúrò mẹ́. Ìjọ kejì, kò send message sí bọ̀dá ìṣàfẹ́: "Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run àdójọ́ iná, ẹ ṣé gan o." All those things ní wọ́n mọ̀ pé èmi ká fọ́nrán àwọn ni. Nígbà tí gbogbo ẹ̀ ṣáà lọ bó ṣe lọ yẹn, àtijọ́ àṣẹ àwa padà, àjọ ń gbélé ọjọ́ ọlọ́kọ̀ láyà, but kíní ẹ̀ wá increase sí, ó lè lọ camp, ó lò 3-4 days, kó má wà lé, kó má ṣe. There was a time tí mo sick, tẹ́gbẹ́ mi lè dádúró bí ọmọkùnrin, máa kúrọ̀ máa kúrọ̀ láti inú orí bẹ́ẹ̀dì báyìí lọ sí toilet lọ tọ̀ ni. This man left me on sick bed, ó dẹ̀ lọ sí camp for 9 days.
9 days redemption camp.
Yeah. Ó wá di pé tẹ́lẹ̀ tí ló ṣẹlẹ̀ lé alọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bọ̀dá aṣáfẹ́ yẹn. Mo ti wá wá kíní àti wá, ó ti wá fẹ́ máa wé mi down. I'm a strong person, very strong person. Èmi gan mọ̀ pé mo strong, àwọn tó tẹ̀ mọ̀ mí mọ̀ mí dáadáa. Mo ṣe wò pé pápá àpá, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣe fìlú lẹ́yìn jẹ́ kí fìlú fáwọn wípé mo ṣe travel nìyẹn. Gbà ní mo travel tí mo dé bí, kò ju bí 4 months, 6 months tí mo dé bá, mo kàn opportunity kò wá bá mi ni, mo kàn pé ni láwájá ń passport ẹ, èyí tó máa bẹ lọ́fíìsì, má worry. The next one máa sọ fún mi ní ọjọ́ kẹta, ó ní pásítọ̀ bọ̀dé aṣáfẹ́ ní kó má lọ. Mo ní kó má lọ, ó ní ẹ ọlọ́kẹ́. Mo dẹ̀ mójú kúrò ní tèmi. Kò pẹ́, ìyá ìyàwó mi kú. Ó ṣe lẹ́sẹ̀ ìgbà yẹn mi ò bá sọ̀rọ̀ mọ́, mo ti filẹ̀. Ìgbà tó lẹ́yìn ìgbà tó ti ní kí pásítọ̀ ní kó má lọ yẹn, wọ́n á bá mi bí yẹn, mi ò bá sọ̀rọ̀ mọ́. So ìgbà tó fẹ́ ìyá ẹ̀ wá kú, ó kàn message mi, mo kàn ní message ẹ̀ ni mo ṣe jí ń jọ́ yẹn, mo kàn ní message ẹ̀ bí à ìyá òun kú o. À ilé mo dẹ̀ pé olóòrùn ti kú, báwọn mọ́ṣúárì báyìí gbàgbé sí mọ́ṣúárì. À ókè o, tẹ́ bá ṣe tán, jẹ́ kí n mọ̀. Níta ni mo wá pè ní jọ́ kejì ní wá nígbà bọ́ọ̀ ni gbogbo nǹkan ṣe lọ, báwọn jẹ́ kí n mọ àwọn tí ó ní àwọn máa sí ní next week. Ah, mo lè fẹ́ sí next week. Ó ní ẹ kí ló ń ṣẹlẹ̀ tí ò fẹ́ kí n wà ń bẹ̀ ni? Ó ní bọ̀dá sọ pé pásítọ̀ bọ̀dá sọ pé kò ní ìdí kí n wà ń bẹ̀. And this is a woman that lived in my house for 20 years.
Ìyẹn mother in law yín yẹn.
Yes. Mo ní kí n má sí bẹ́ẹ̀, ó ní yẹn, mo ní òkè báwo rí nǹkan ẹ̀. When they now have the family meeting, ẹ̀ tó wá bílẹ̀ ìyá ẹ̀ wá dáhùn pé ah, ẹni kí Ṣẹ́gun má wà níbi òkú yìí, kí ló dé? Ah, ẹ lọ, ẹ̀yin lẹ́nu ìyá yín, ẹ lọ ṣòkú ìyá yín gbà ìbọn, ẹ má expect òun o. Ọ̀dọ̀ Ṣẹ́gun yìí nìyá yìí gbé for 20 years. Ìjọba tó bá dé, tó bá lọ fẹ́ ṣòkú àná, tó bá pe òun á wá bẹ̀. Ìyá mi wá ní kẹ́kẹ́ kó lọ bẹ pásítọ̀ bóyá àgbà kí n wá.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín o, pé wọ́n gbúdọ̀ lọ bá yín gba permission lọ́dọ̀ pásítọ̀ kẹ́ ẹ tó lè wá síbi òkú àná yín tẹ́ ẹ tọ́jú. Ah!
Many things happen láàrin yẹn, mo kàn ń jọ́rọ̀ yẹn ni o. Many so many things happen o. So ìgbà tó lẹ́yìn náà, bó ṣe pé yá bí the second week, the following week, pé pè mí nìyẹn, "Thank God o, wọ́n ti gbà kẹ́ ẹ wá o, wọ́n ti thank God o."
Ìyàwó yín ló sọ bẹ́ẹ̀?
Àwọn ló sọ bẹ́ẹ̀ ní lórí fóònù. Mo wá gòkè àti mo wá mú date, mo wá communicate pẹ̀lú ẹ̀bíà date bàbá mi mú oníkìjẹ́ kó lọ sọ fún pásítọ̀. Mo bá lọ sọ́dọ̀ ẹ̀. Gbàtọ́ bá pè padà, onípásítọ̀ sọ pé date yẹn ti jìnnà jù, kò sí ìgbà táwọn ojú oṣù ó ti jìnnà jù, pé kí n sùn mọ́wájú. Mo mi ò lè sùn, ẹ̀yin ẹ̀ mú èyí tó bá tẹ̀ yín lọ́rùn gẹ́gẹ́ kí n mọ̀.
Wá pè mí, ó ní dé bàbá ní pásítọ̀ mi. Mo ní okay, no problem. Àbí tí mo wà ní mo ti aṣọ fún gbogbo àwọn everything tí mo sanwó tí mo ṣe, tí mo sanwó tí mo ṣe everything. Bàtà débi church wọn náà níjọ́ òkú tí mo wálé. Aṣáàṣù òkú ló bá bá mi pé ẹ pásítọ̀ sọ pé òun ò gbọdọ̀ rí bíà kankan nínú hall yẹn. Mo ní hall wo? Mo ní hall la fẹ́ lò. Mo ní ṣe hall méjì.
Ìyẹn Pásítọ̀ Ajíṣafẹ́ náà la ṣe ń sọ o.
Yes, òun ń dára yẹn.
Kí ni full name wọn ganan?
Bọ̀dé Ajíṣafẹ́.
Pásítọ̀ Bọ̀dé Ajíṣafẹ́, àwọn ní dúdú yẹn, àbí?
Yes, òun dúdú yẹn.
Ok.
Mo ní ṣé hall méjì lẹ gbà ni? Ó ní ẹyọ kan ni. Ṣé hall tí mo sanwó yẹn náà ni ẹ̀ ń sanwó nìyẹn? Tó gbogbo àyẹn, èmi gbogbo àyẹn ti mẹ́kọ̀ọ́ má lè pé kìkà wá bá sùkú ìyá ẹ̀ yẹn kìdẹ̀ á sọ straight away. So wọ́n á ní àwọn èèyàn tẹ̀lé kí n má wà nígbà yẹn gan. Gbogbo àyẹn, àwọn èèyàn ti wá ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀, àwọn èèyàn ti ń gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀ nígbà yẹn, àwọn èèyàn ti ń gbọ́ sí díẹ̀ díẹ̀. Wọ́n á ní pé kí ni mo fẹ́ wá sí? Mo ní ẹ̀jẹ̀, mo ní ó bá mi sùkú ìyá mi, ó dúró tì ẹ̀jẹ̀ kí mi náà bá sùkú ìyá ẹ̀, torí bẹ́ẹ̀ sọ wípé kí a má sì jẹ nínú ìkẹ́ni ní gbèsè òǹkó ẹ̀jẹ̀ má ṣe di tiẹ̀. So mo wá sọ̀rọ̀, mo tí wá dé ọ̀nà tí mo gbà yẹn ni o, tí n bá rí ẹni ìdí pásítọ̀ nínú chọ́ọ̀chì yẹn, nínú hall yẹn, tó bá jẹ́ èyí tí mo gbà yẹn o, hall tí mo gbà yẹn o, tí mo sanwó yẹn o, tí n bá rí ẹni ìdí pásítọ̀ nínú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap lórí TikTok. Ẹ jọ̀ọ́, Facebook, YouTube, ẹ máa bá wa power tap. Wọn á flag wa o. Ẹ mọ̀ kí Redeem lágbára o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap.
So pé tí n bá fi lè rẹ́ anybody tí wọ́n ní gbogbo inú ọ̀nà, wọ́n máa gbogbo ọdún wíńdò jáde ni. So bàtà wá táwa di ọ̀gá kúrò church jẹ́ ìtọ́ lọ sí ibi ẹ̀rí àbábẹ́ lọ ní bẹ̀rẹ̀ ground, wọ́n yẹ sin òkútọ́ ló wá fẹ́ lu kíní tó máa ń lò ojúṣàájú àbí kíní máa ń pè é, diplomacy, wọ́n tó yẹ wọ́n tó ń pàtàkì diplomacy yẹn, hypocrisy yẹn ló fẹ́ wá bá mi jẹ́ everybody pé kó shake mi. Mo ní, "Yeah, what's your problem? Kí ló ṣẹlẹ̀? What is your problem? Kí ló fẹ́ shake mi fún?" Ó mi ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ìyá ọba nìyẹn, mo ní ṣọ́ọ̀ṣì pásítọ̀ òun, mo gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ ni nígbà àwọn kankan. Mo ní, "Look, look, I have gotten to the full stop on this matter, so hold on to your pastor, let me hold on myself. I think I'm done." So bí mi ṣe ṣáà ṣe torí wọ́n ṣòkú yẹn following week mi padà. Wọ́n tí wọ́n wá ní last year, ètò tó wá ṣe last year, mo sọ fún kí ló wá ṣe last year, Àbújá ni. Òun wá ti gbọ́ pé òun wá ti sọ fún pásítọ̀ jáde pé mo dé. Kò dẹ̀ pé mi jí travel. So èmi dé ní Saturday, mo dé ní alẹ́ Friday, mo lọ ní Saturday. So àárọ̀ Monday èmi jí travel. Wọ́n di ìrọ̀lẹ́ Monday, Sunday yẹn, àárọ̀ Sunday yàrá èmi jí travel. Bó ṣe di ìrọ̀lẹ́ Sunday yẹn, nígbà mi kàn pè mí ní pé à Ṣẹ́gun, gbogbo wà. Mo ní tí o ti dé ni? Mo ní mo dé àárọ̀ rí ẹ̀. Mo ní mo ti travel padà. Wọ́n ní ọlọ́pàá wà ní wọ́n tí ọlọ́pàá wà níwájú ilé, ọ̀pọ̀lọpàá mẹ́rin àti sójà méjì. Meanwhile, èmi ò kì í gbé strange numbers. All along bó ṣe ń travel lọ ń jọ́ nìyẹn now, strange numbers ń pè mí tí mo kàn ń rí sùpò kìíní kan, DPO kìíní kan, oríṣiríṣi bẹ́ẹ̀. Mo rẹ̀ gbé strange numbers. Mo ní à kí ló dé? Ọ̀nà sọ pé mi náà ń wá. Ah. Later, ìyàwó náà wá pè mí pé ẹ ọlọ́pàá wálé, wọ́n wà nílé, pé wọ́n sọ pé èmi lọ arrest pásítọ̀ ní previous day or bí 2 days after before. So wọ́n ní ká arrest mi, pé wọ́n sọ pé ọlọ́pàá lè dá mi mú náà ṣe fi sójà pẹ̀lú wọn, operation response àwọn wẹ̀rẹ̀ wáyé náà. And these people, wọ́n wà wájú lé mi for one week waiting for me to be arrested on the order of Bode Ajisafe, somebody that destroy my home. I know within they are highly connected.
Wọ́n dẹ̀ ní artist kan tó máa ń lò tí tó bá fẹ́ arrest èèyàn, wọ́n á lọ wá pásọ̀ Redeem ní station yẹn, òun náà máa lò. Tábà gba lọ́yà tìyàn, wọ́n á lọ wá pásọ̀ Redeem, òun náà máa lò. Wọ́n ṣe máa ṣe nìyẹn. So mo ní òkè tí bá dé, mo ní màá yọjú sí wọn. Pàtó wá dé, as God will have it, wọ́n ti wá change Samuel Awobọ̀dé yẹn, wọ́n ti gbé kúrò, wọ́n ti gbé lórí wà bẹ́ẹ̀. Pàtó wá dé tí wọ́n á lọ bá wọn. Máa tọ́ gbé wá pásítọ̀ náà, but he was the first Redeemed pastor in my life in my ever rí tó sòótọ́. He was the first ever Redeemed pastor in my ever rí tó sòótọ́. Bàtà wa jókòó tí wọ́n yẹn bí mi lérò ọ̀rọ̀ pé ìgbà tá ń sọ̀rọ̀ ni òun expect kó o rí èèyàn kan kó o fi rí ẹnì sí tí kó lu mú ọkàn mọ́ ní ẹ wá ní mi ò ṣe you responsible pé what happened, what happened? Wọ́n á brief máa yẹn, máa wá ní ṣé gbogbo tí mo sọ sí lóòótọ́ ni? Mo ní ṣe bẹ́ẹ̀ ni tí tèmi pọ̀tẹ́ ṣe lójú kó ìbò ṣe máa jà mí yàn. Máa yẹn wá ní pé pé bóun ṣe dàgbà tó yìí, tó ń jẹ bá sọ pé tó bá jó òun ni kìíní ìṣẹ̀lẹ̀ sí, pé òun lè gbà òun, pé òun lè gbà òun, pé má lò ní sùúrù, pé òun lè gbà òun. Wọ́n ṣàní kí má bínú jọ yẹn pé kí mi pẹ̀lú ẹ̀dì mọ́ra wa ká mójú kó òun kàn gbà òun. Because initially nǹkan tó kọ́ sọ tí bọ̀dé kọ́ insist ni pé kémi wá sign undertaking pé nǹkan kò ní ṣẹlẹ̀ sí family òun àtòun. Ìyẹn lẹ́nu kí wá sign tẹ́lẹ̀. Because wọ́n ní ìyàbọ̀ was èmi gbàgbé kí ìtèmi sínú ilé, èmi wá fẹ́ mú nǹkan nínú ilé, èmi wọ́n yàwó mi lọ sí church pé kí n gba kí ìtọ́wọ́ ẹ̀ ni mi ò bá ní church ni mo kúrò náà lọ sọ pé mo gbé bọ̀ wá sí church. So ẹni tí wọ́n sign undertaking mi ẹ̀ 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 I'm sorry, mi ẹ̀ sign undertaking, mi ò mọ iye ẹ̀ tó ti da ní ẹ̀mí náà tó ń wọ ẹ̀ káàkiri. So that was the story. Later, tí mo wá travel, èmi wá sọ story yẹn, mo wá sọ the story ní part part by part, mo wá sọ sórí Facebook, lórí page mi. The next thing, òun àti ìyá mi wá gbọ́dọ̀ lọ́yà lọ. Lọ́yà wá write mi wípé èmi cyberbullying Pastor Bọ̀dé Ajíṣafẹ́,